Wọ́n ní màmá àwọn látijọ́ tó ti bí àwọn ló ti pa àwọn tì, kò tọ́jú àwọn yàtọ̀ sí bàbá àwọn. Ṣé ó tiẹ̀ yẹ káwọn wo màmá iṣẹ́ kan? Ó wò wọ́n bàjẹ́, wàá tọ́jú wọn gidi, ó sì ó súnmọ́ wọn. Màmá tiẹ̀ ń bì bí akálà wọn jẹ́. Màmá rẹ wọ́n lè má lè fún wàrà, àmọ́ wọ́n dànù. Tó o bá ṣe dáadáa sí wọn, wọ́n lè kó bọ̀ oníràlìjẹ́ náà wọ̀ tààrà. Àwọn màmá wa, àwọn nílẹ̀kùn tó fẹ̀ jù tá a lè bá wà lìjẹ́nà. Ọwọ́ ní màmá rẹ ò tọ́jú ẹ, ọ̀pọ̀ tì kò mọ́ bó ṣe dè èèyàn, ẹ gbọ́rọ̀ burúkú. Sọ́pọ̀lọ́ ni màmá rẹ bí ọ. Àbẹ́yàn èèyàn ló bí ọ. Nítorí ń gbà lérò ni pé bó ń ṣe jẹ́yàn ńlá tó náà ń rówó lónìí, màmá òun ọ̀mà sí. Ẹ dákun, ṣé màmá wa nídìí láti mà sí? Bàbá wa nídìí láti mà sí? Àwọn bọ̀ kọ wáyẹ́kì. Ṣé màmá rẹ lọ́bọ̀ ṣe jáàmù? Màmá ẹ lọ́bọ̀ mú dìpátímẹ́ǹtì tó wọ yunifásitì. Màmá ẹ lọ́bọ̀ sanwó tó fi jápa. Ó ń rọ. Àbí bàbá ẹ lọ́bọ̀ san gbogbo ẹ, bàbá rẹ bọ́ san, olúwarọ̀ wọn ni. Màmá rẹ tó rù ọ̀ka, dákun wọn náà bá ní ru màmá rẹ náà kábẹ́. Káfi sọ pé 50-50. Kò sí ní tá a lè fi san màmá wa, ẹ dákun ẹ jọ̀ọ́. Kì í máa ṣe nítorí pé màmá dúró tì wá tá a fi dè èèyàn, tá a fi dolówó, tá a fi di kínní inú ọ̀sẹ̀ ọwọ́ kó bí ọ, ó ti dáràn. Kápẹ́jọ́ tó bí ọ ló ti sọ́ọ̀lẹ̀ ní òwú ọ̀sẹ̀ kan, ó ti dáràn. Kọ́dà irú àwọn ọ̀daràn tí máa lọ sọmọ sí àtàn, tí wọ́n bá padà mọ̀ pé màmá rẹ̀ ni, ó tún dáràn. Wàláhì wọ́n gbọ́dọ̀ ṣe dáadáa sí i. Àwọn tágbàrá bá ti gbé mi lọ́kọ̀kọ̀ ságbé ọ lọ. Màmá wa kọjá bẹ́ẹ̀. Kí tí wọ́n ṣe lójú ayé ẹ̀ tó bá kú mùsùlùmá títí láíláí tí wọ́n náà kú, ó tún máa ṣàdúrà fún un. Àwọn màmá mi sẹ̀mí á dé kóòtù sọ̀rọ̀ ni. Bàbá mi sẹ̀mí á dé kóòtù sọ̀rọ̀ ni. Àwọn èèyàn kọ́kọ́ béèrè pé ṣé orí rẹ̀ sì pé? Bàbá rẹ̀, màmá rẹ̀, ó gbọ́dọ̀ ṣe dáadáa sí wọn. Ó gbọ́dọ̀ ṣe dáadáa sí wọn. Olúwa ẹlẹ́dàá wa, àwọn tó ní bàbá láyé, jẹ́mi wọn tún gùn jù báyìí lọ. Àwọn tó ní màmá láyé, jẹ́mi wọn tún gùn jù báyìí lọ. Lórí dáadáa, lórí ẹ̀sìn Islam. Dáadáa dáadáa tí gbogbo ẹni tó ní bàbá láyé tí ó lè máa ṣe sí wọn, táwọn bàbá yóò fi kà wọn kọ́ máa re, Olúwa kó fi pa wọn ká. Dáadáa dáadáa táwọn ẹni tó ní ìyá láyé tí wọ́n lè máa ṣe fún ìyá wọn, tí àwọn màmá wọn náà fi máa kọ́ máa re lọ́mọ tí mo bí, Olúwa kó fi pa wọn ká. Olúwa kó wá jẹ́ kí ìtúká kó ṣẹlẹ̀ dáadáa lọ́nà tí dáadáa ó fi jẹ́ pé náà ló tú wọn ká, kó jẹ́ pé ní ó ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ àtàwọn òbí wọn. Ká má jẹ́ pé pè ní bàbá wọ́sẹ̀ fún wa káyìn, èpè ní ìyá wọ́sẹ̀ fún wa káyìn. Olúwa kó má ṣe tiwa bẹ́ẹ̀.